Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ ló ti sọ dímọ̀ pé àwọn obìnrin ni wọ́n lè mú ohun tí ó dára bá àwùjọ wa. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àrùn Lassa fever ló ti ṣekú pa ọ̀pọ̀ àwọn ènìyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹlẹ́gbẹ́ omi pure water ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti ṣe àfikún owó báàgì omi pure water ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan lára àwọn adíje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti sọ di mímọ̀ pé àwọn ará Ọ̀yọ́ wọ́n yẹ lẹ́ni tí ń rí ètò ìlera àti ètò ààbò tó yè kooro. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ D Tigress ní akọ́nimọ̀ọ́gbá wọn ti kéde rẹ̀ wípé àwọn ti gbáradì. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti adarí wọn ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní olúùlú ilẹ̀ wa Àbújá ní àná. Eléyìí wáyé lẹ́yìn wákàtí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ṣe ìpàdé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n rí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio àti igbákejì rẹ̀ Barau Jibrin, tó fi mọ́ ẹnìkan gbòógì nínú ìgbìmọ̀ ìṣàkóso àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Tajudeen Abbas àti igbákejì rẹ̀ Benjamin Kalu ni wọ́n yọjú sí ọ̀dọ̀ ààrẹ ní àná òde yìí, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n jíròrò lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin yìí ní pé kí wọ́n jáwé sóbì nípa ti rí wípé wọ́n ṣe àgbékalẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láti lè kojú àwọn ìṣòro èyí tí ń kojú wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ṣáájú ní ọjọ́ Ìṣẹ́gun, ní Godswill Akpabio ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n rí wípé wọ́n so àwọn ènìyàn tí wọ́n dìbò fún lọ́ṣọ mú tí wọ́n bá rí pé wọ́n hùwà kan tí kò tọ́ àti pé wọn kò fi tó wọn létí ohun tó yẹ kí wọ́n fi tó wọn létí. Bákan náà ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìpàdé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àná ni ó ti so èso rere. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé tí wọ́n bá fún àwọn obìnrin ní àwọn àǹfààní kan, wọn yóò ṣe dáadáa ní ẹ̀ka ti ètò ẹ̀kọ́, owó níná àti ipò adarí tí wọ́n lè jẹ́ kí agbègbè àti àwọn ibì kan gbèrú sí i. Ẹni tí ń ṣe Peter Obi ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ní orílẹ̀-èdè Gambia, níbi tí ó ti lọ ṣe àbẹ̀wò sí ibi tí wọ́n ti pè é sí ìpàdé kan tó dá lórí ẹ̀tọ́ àwọn obìnrin. Bákan náà ni ó fi ọ̀rọ̀ rẹ̀ sọ orí àkòrí ti ọdún yìí tí wọ́n fi sàmì sí ayẹyẹ ọjọ́ àwọn obìnrin. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra ni ó tẹnumọ́ wípé ohun mèremère ni yóò wá fún orílẹ̀-èdè tí wọ́n bá lè bu omi rin àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn obìnrin àti àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò ṣí àǹfààní sílẹ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè tí àwọn obìnrin náà bá láǹfààní sí ètò ẹ̀kọ́, owó níná àti ipò adarí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé tí wọ́n bá mú ohun tó dàbí ètò ẹ̀kọ́, ètò ìlera àti àwọn nǹkan bí ìdàgbàsókè tó fi mọ́ ètò ọrọ̀ ajé lókùnkúndùn, ohun tó dáa yóò máa ti bẹ̀ wá fún àwọn ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó kéré tán ènìyàn ó dín 100 ni wọ́n ti gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra nípa ti àkọsílẹ̀ àrùn Lassa fever láàrin oṣù 8 nínú ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi àkọsílẹ̀ náà léde láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí àjàkálẹ̀ àrùn NCDC ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ní àkọsílẹ̀ àwọn ikú nìkan bíi ọ̀sẹ̀ 8 sẹ́yìn báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àkọsílẹ̀ yìí ló ti ń kọjá àkọsílẹ̀ tí àwọn ní nínú ọdún 2025. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi léde wípé àkọsílẹ̀ èyí tí àwọn ní lọ́wọ́ yìí ni ó ń lọ bí 1,000 sókè láti ìjọba ìbílẹ̀ 77. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé àjọ NCDC ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ wọn bíi 10 ni wọ́n fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ àkọsílẹ̀ Lassa fever. Bákan náà ni wọ́n ní ìgbìyànjú ń lọ lọ́wọ́lọ́wọ́ láti gbé igi dínà àtànkálẹ̀ àrùn yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn tí ń pèsè omi inú ọ̀rá tá mọ̀ sí pure water ẹ̀ka ti ìpínlẹ̀ Kano ni wọ́n ti fi owó kún owó báàgì omi inú ọ̀rá fún àwọn ènìyàn, tí wọ́n sì ṣe àlàyé ìdí tí wọ́n fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Nínú àtẹ̀jáde èyí tí alukoro fún ẹgbẹ́ náà, Anas Idris, fi léde ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tí ń ta báàgì omi inú ọ̀rá kan ní owó tí iye rẹ̀ tó 300 náírà káàkiri ìpínlẹ̀ náà. Hasan ṣe àlàyé wípé ìpinnu yìí wáyé látàrí bí àwọn kan ṣe gbé owó lérí nípa ti ohun tí àwọn ń lò láti máa pèsè àwọn omi wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé gbogbo owó tí àwọn fi ń ra àwọn ohun èlò yìí ni wọ́n ti gbé owó lérí. Bákan náà, owó epo tí wọ́n, èyí tí ó jẹ́ kí àwọn máa ṣe àmúlò ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ nígbà tí kò síná déédéé. Wọ́n ṣe àlàyé sí iwájú wípé kí àwọn ènìyàn gbà á lásìkò yìí, pàápàá jùlọ lásìkò ààwẹ̀ Ramadan yìí. Bákan náà ni wọ́n fi àkókò náà pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n pèsè omi ṣùgbọ́n tí wọ́n ń gba ọ̀nà ẹ̀bùrú láti máa pèsè àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní ẹni tí ọwọ́ bá gbá mú, wọn yóò fi imú rẹ̀ kàtà òfin. Ọ̀kan lára àwọn adíje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC, Adéwálé Karim, ni ó ti sọ dímọ̀ pé àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n yẹ lẹ́ni tí ní ìrírí ìdàgbàsókè ètò ìlera, ètò ààbò àti ìṣèjọba èyí tí ó dára. Karim, ẹni tí ó ti ń fi ojú sọ́nà láti dé ipò gómìnà ní ọdún 2027, ni ó sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí àwọn nǹkan tí yóò máa gbéṣe tó bá láǹfààní láti dé ipò yìí. Ó sọ eléyìí nínú àtẹ̀jáde tó fi rán ẹni tí í ṣe olùrànlọ́wọ́ nípa ti gbóhùn sí afẹ́fẹ́ rẹ̀, Báyọ̀ Bàdàmọ́sí. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, ó ń fi ọ̀rọ̀ kan léde wípé òun mọ̀ wípé àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n sì ń kojú àwọn ìṣòro kan, tí òun sì ṣèlérí wípé òun yóò kọjú àfojúsùn ìṣèjọba rẹ̀ sí ètò ẹ̀kọ́ àti ètò ọrọ̀ ajé, tó fi mọ́ kíkọ́ àwọn nǹkan kan tí yóò mú àǹfààní ṣí sílẹ̀ fún àwọn ọ̀dọ́ àti àwọn obìnrin. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ àwọn agbábọ́ọ̀lù tí ń sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ obìnrin, Rena Wakama, ni ó ti kéde rẹ̀ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n ti ṣetán fún ìfẹsẹ̀wọnsẹ̀ ìfigagbága èyí tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè kan níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ife ẹ̀yẹ àgbáyé tí àwọn obìnrin tí ń sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ pẹ̀lú ọwọ́, 2026 FIBA Women's World Cup. Gẹ́gẹ́ bí Wakama ṣe ti sọ dímọ̀ pé ṣáájú ní òun ti kéde àwọn agbábọ́ọ̀lù 12 tí wọn yóò máa kópa níbi ìdíje náà lọ́sẹ̀ yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù D Tigress ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Colombia lónìí kí wọ́n tó tẹ̀síwájú níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí Wakama ṣe ti sọ dímọ̀ pé àwọn tí ń ṣe ìgbáradì kí àwọn tó dé sí orílẹ̀-èdè France, àwọn tó ń tẹ̀síwájú nípa ti ìgbáradì wọn. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù D Tigress ni wọn yóò sì máa kojú orílẹ̀-èdè South Korea, Philippines, France, Germany níbi ìdíje yìí. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.